Ogun ìgbọ́ ọkọ̀ yọjú látànà, kò yọjú, ìyá jẹ mí. Joshua! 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 Joshua!
Ó mà ṣe o. Yorùbá náà ló lọ túbọ̀ tán ní ọmọ kú ó mọ̀ ya ju ọmọ nù lọ. Igbe Joshua Joshua ni ìyá Joshua kìbọnú o látàrí agbára òjò tí wọ́n ní ó gbé Joshua lọ. Bẹ́ẹ̀ sì ni Ọlọ́run áńgẹ́lì sí Joshua o láti yọ Joshua nínú ọ̀fìn ayé. Ṣùgbọ́n áńgẹ́lì Joshua gbìyànjú títí títí, pàbó ló já sí. Tẹ́wà ní áńgẹ́lì Joshua, ọmọkùnrin tí ó mọ̀ bẹ́ sínú odò tó bẹ̀rẹ̀ sí ní wá Joshua lọ ni o. Nínú àwọn méjì tó rí tí àgbàrá òjò ń gbé lọ tó ń wọ́ lọ, orí kan fàyọ o, ṣùgbọ́n Joshua bomi lọ. Ẹ já gbọ́ lẹ́nu arákùnrin ká tó wá gbọ́ òpìtìpìtì ọ̀rọ̀ lẹ́nu ìyá Joshua gangan.
Nǹkan tó ṣẹlẹ̀, mo ń bọ̀ láti ibi iṣẹ́ láti wá fún àwọn àbúrò mi lóúnjẹ. Mo ṣe fún wọn lóúnjẹ, àbúrò mi kejì mi sọ fún pé kí n bọ́ta. Bí mo ṣe bọ́ta, mo ṣe lọ sí other side. Mo wá rí pé Ìyẹn tó bí aago 3.
Ìyẹn tàbí mélòó?
Mo wá rí pé àwọn èèyàn náà nínú omi yìí tí àwọn olówà nínú omi yìí tí bá wà ní tó wọ aṣọ uniform. Mo ṣe wá rí pé àwọn olè omi lè máa gbé wọn lọ ni. Mo kàn ṣe mú ìró tí mo ró, mo kàn ṣe ṣe kí ni, mo ṣe tú dànù, mo ṣe bẹ́ sínú omi fún wọn ni láti rescue àwọn méjì tó wà nínú omi, wípé láti ràn wọ́n lọ́wọ́ láti má jẹ́ kó ṣaláìsí. Ibi tí mo ti ń tiraka kí n ràn wọ́n lọ́wọ́, tí mo ṣe rí ìkan mú nínú àwọn méjèèjì nìyẹn. Mo ṣe mú kan nìyẹn, tí mo ṣe mú yẹn, mo tiraka, mo jẹ́ kí yẹn bọ́ta. Bí yẹn ṣe bọ́ta, mo kàn ṣe Bẹ́ẹ̀ ni, mo mọ èdè wẹ̀.
Ṣé wọ́n mọ odò wẹ̀ tẹ́lẹ̀ ni?
Mo ṣe ṣe kí ni, mo tiraka láti lọ lé ìkejì náà mú. Ibi tí mo ti ń wẹ̀ lọ, tí mo ti ń wẹ̀ lọ pé kí n tẹ̀ rí ọmọ yìí mú. Bọ́n ọmọ yẹn ṣe pa orúkọ mi pé bọ́dọ̀pẹ́, ẹ jọ̀ọ́ gbà mí, ẹ ràn mí lọ́wọ́. Mo ní má worry, màá tiraka láti dọ́dọ̀ rẹ̀. Ibi tí mo ti ń wẹ̀ lọ, tí mo ti ń wẹ̀ pé mo kàn rí pé mo rí ibi tí mo kí mo já sínú omi ni gbà mọ́ pé nínú omi ṣé bíbá yìí kánà là pé bíbá báwo ló ṣe wá di odò báyìí? Tí mo ṣe tiraka, tí mo ṣe wẹ̀ síta nìyẹn. Mo ṣáà yọ orí jáde, mo yọ ọwọ́ mi jáde, but ẹsẹ̀ mi wà nínú omi, ẹsẹ̀ mi ò dẹ̀ kan ilẹ̀ ńlẹ̀. Mo ṣe ṣe kí ni, mo ṣe wá sọ fún ọmọ ẹ pé kó má worry, mo ń bọ̀ ní ibi bẹ̀rẹ̀, màá wá tú tiraka láti lo ẹ̀bùn tí mo fẹ́ lò fún ẹ láti fi gbà ẹ́ lẹ̀. Mo ṣáà ṣe kí ni, mo tún tú ìwẹ̀ yẹn wẹ̀, mo kàn lọ sílẹ̀, mo kàn ṣe ń lo underground.
Ó bẹ́ sínú odò yẹn bó ṣe ń ṣàn.
Bóyá ń ṣàn, mo tún ṣe kí ni, mo tún wọnú ẹ̀, mo tún fi ń lé lọ. Ibi tí mo tún lé lọ, mo tún kó mo tún jábọ́ sí inú omi again. Mo tún rò pé odò ńlá ló wà nínú ẹ̀, kò ṣe kékeré. Ibi tí mo tún wá yọrí jáde, mi wá rí orí ẹ̀ mọ̀. Mo rò pé orí ọmọ tí mò ń wò tí mò ń lé lọ níbo ló wà? Mo kàn ṣe túkẹ́ ni, mo kàn tún kó sínú, mo tún bẹ̀rẹ̀ orí mi pé bóyá màá tiẹ̀ rí ní ọ̀kan kí n wo ibi tí sáìdì ibi tó dé. Mo wá rò pé mi rí ẹni tí mò ń wò tí mò ń lé, mo kàn yẹ yọrí jáde nìyẹn. Mo wá béèrè lọ́wọ́ àwọn ọmọdé tí wọ́n wà bẹ́ẹ̀, mọ́ní à mo wà nínú omi, mọ́ní à ọmọ tí mò ń lé lọ sáìdì ibo gangan ló wà lọ́ba láwọn náà rí ara ẹ̀ mọ́, àwọn òrórí ẹ̀ mọ́. Mo wá pé ẹ lórí ẹ̀bí ti báwo? Jẹ́jẹ́ mi náà tẹ̀ tún fi fọ́ọ̀sì bí mo ṣe jábọ́ sí níbi tí mo wà yẹn náà ní sáà ni mo ti ń tiraka láti wẹ̀ láti lọ bá níbi tó wà. Mo wá ṣàrí pé mi ò gẹ́ẹ̀tì ibi tí ọmọ yìí wà mọ̀. Mo wá rí pé ẹ̀mí ọ̀tá tèmi náà tẹ̀sí fẹ́ pin. Kó má dàbí pé ọ̀tá tèmi náà máa lọ. Mo ṣe ṣe kí ni, mo ṣe wà lórí omi nìyẹn pé kí wá èèyàn tó máa help mi láti bọ́ta. Mo ṣàpè àbúrò mi pé kó jọ kó lọlé, kó lọ wá bambú tó bá gùn wá.
Àbúrò yẹn wà ní etí omi ń bẹ pẹ̀lú ẹ̀.
Bẹ́ẹ̀ ni, èmi náà mo pè kó lọ wá bambú wá pé Bẹ́ẹ̀ ni, ọ̀parun, pé kó lọ gbé wá pé kí n fi ráyè yọ ara mi.
Ọ̀parun.
Ìgbà tí mo rí tọ́nu ọ̀parun tí ò débi tí mo wà, mo rò pé báwọn máa ṣe, mo ṣe sí pé mo tún wẹ̀ ní pé mo wẹ̀ sí di odi kẹta. Tí mo ṣe wẹ̀ sí odi kẹta, mo tún jábọ́ sínú ibi bòmí. Mo rò pé odò ní bíbà yẹn lè ṣe kànáàmọ̀. Ibi kan tí mo tún wá gbámú bí ewé bí ìṣàn tó tún bọ̀ again, àgbàrá tó tún bọ̀ tún gbá mi padà síbi tí mo ti wà. Mo rò pé nípa mẹ́ta mi dẹ̀ ti pín báyìí o, mi ò ní fọ́ mi ní agbára láti ṣe kí n láti wẹ̀ mọ́. Mo ṣàtúnlò ọpọlọ, mo tún lo volume asọmọkùnrin, mo tún lò láti fi ṣe kíni, láti fi jẹ́ kára mi bọ́ta. Bí mo fi bọ́ta tí mo ṣe á ní pé mo débi ewé kan, mo ṣáà di ewé yẹn mú. Ibi orí ẹ̀ mo wá wà títí tí omi ẹ fi ń ṣàn gba ibi orí mi, ibi tí orí ewé tí mo wà. Mo wá ṣẹ̀ṣẹ̀ wá pe ọmọ kan náà tóun náà mọ̀ wẹ̀ díẹ̀. Mo wá ní kí yẹn ṣe kíni, kó gba bambú, káwọn mẹ́ta àbáwọn mẹ́rin kọ́ dì í mú ní apá, pé kọ́ dì í mú, káwọn náà dì í mú sódà kí n gbé ráyè bọ́ta. Mo ṣe ní ọwọ́ mú bambú yẹn, ọparun yẹn bọ́ta ni. Tí mo ṣe ń bọ́ta nìyẹn. Ibi tí mo tún dé àárín kẹ̀gẹ́, ọwọ́ mi tún yọ̀ kò níbi bambú yẹn torí mo ti fẹ́ wélẹ̀, kò sí mo ṣe máa déwé mú mọ́, owó ti jìnnà sí mi. Mo kàn ṣe ti jẹ jábọ́ nìyẹn. Mo kàn ṣe wíìkì ni. Mo wá pé mo máa ti ń lọlẹ̀ rírọ̀ o. Mo kàn tún wọ ẹ̀wẹ̀ lọ sí òkè nìyẹn. Mo wá dó sí orí òkè, mo wá ní káwọn yẹn nà bambú yẹn dáadáa. Mo ṣe tún gba bambú yẹn mú, ọparun yẹn mú nìyẹn. Mo kàn ṣe tún bọ̀ ta. Mo ṣe déta. Tí mo ṣe déta tán, ibi tí mo tún ní kékeré tún tiraka kí tún máa sáré lọ, kí n lọ sí other side láti lọ yẹ̀ wò bóyá màá tún rí. Mo tún jábọ́ again sínú omi again. Mo wá rò pé kò sí agbára fún mi mọ́ láti ṣe kíni, láti ràn ọmọ yìí lọ́wọ́. Bọ́mọ ẹ ṣe pa orúkọ mi lọ, mo ní wò ó, èmi ọ̀tá mi ti pin, kò sí mo ṣe fẹ́ wá bá ẹ mọ́. Ibẹ̀ ni ọ̀rọ̀ ọmọ ẹ tí mo ṣe wá rí kí mi rí Orí ẹ̀ mọ́ nìyẹn tí mi ti ẹ̀rí ààrẹ gan mọ́.
Wọ́n ní ó ní kán ju okùn, báwọn kan ju okùn sí ọmọ yẹn bóyá ó lè.
Mo wá wà ní mo wá ní pé ẹ jọ, ọmọ tó wà lọ́kàn yẹn torí ẹ yọ, ẹ bá mi tiraka ju okùn sọ́dọ̀.
Àwọn wo lọ ní kán ju okùn sí?
Àwọn yẹn náà gbé bẹ́ẹ̀ ni bọ̀ mo wá sọ pé káwọn yẹn ju okùn sí pé kọ́jọ́ kọ́ bá mi excuse ọmọ yẹn. Àwọn yẹn náà wá ju okùn wọn láwọn èrò kùn mọ́. Mo wá báyìí pa ẹ òrókùn mọ́ báyìí. Mo ti ṣe fi fọ́ọ̀sì gbá bíbà omi tuntun mu bíbà, mo ẹ̀ṣẹ̀ wá lọ tọ́ọ̀nù gba other side láti lọ bá ní ibi tó wà. Tí mo ṣe débẹ̀, mo wá nípa ṣọ́ba mi rọmọ yìí mọ́ ní à àwọn ò mà rí ọmọ yìí rì mu ẹ rọmọ mú kẹ̀ níbo ló wá wà? Mo wá ṣàdúró síbi etí omi yẹn, mo wá wo bóyá màá tiẹ̀ rí orí ẹ̀ tó máa tún jáde again tí máa fọgbọ́n tútù wọ ọbẹ̀ again láti lọ ràn lọ́wọ́. Ibẹ̀ ni mo wá rí pé mi ò rí ọmọ yẹn mọ́. Mo kàn ṣe wálé nìyẹn. Mo wá sọ fáwọn yẹn pé ọmọ tí mo lé lọ o, mi ò rí ọmọ yìí mú o, wípé èèyàn kan péré mo rí mú nínú àwọn.
Kàyéfì lọ̀rọ̀ lé ayé. Ọmọkùnrin gbìyànjú o, ó ti rájí ṣubú, ó try ẹ̀gàn nìyí. Ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ Joshua bómi lọ o. Ọmọ yẹn rìn òwò ọjà, aṣọ òbọmọ yẹn mọ́ ṣàǹgbá fọ́. Ó dà ẹ abiyamọ kú ọ̀rọ̀ ọmọ o. Ẹ mọ̀ rí bí ìyá Joshua náà bó ṣe ń pariwo lódì lódì, ó ti fẹ́ bọ́ sórí. Ta ni ó ṣe kọ́lọ́mọ́ jẹ́ kí láburú kan wá? Mo sì rántí wípé àwọn tí wọ́n ṣe forecast, wọ́n ṣe forecast yìí ó ní Nàìjíríà. Wọ́n sọ tèkó àti àwọn agbègbè míì, wọ́n sọ tìbàdàn wípé omíyalé ń bọ̀, ẹ̀kúnrẹ́rẹ́ omi, kí àwọn èèyàn kí wọ́n bójú tó dúkìá wọn àti nǹkan ní wọn o. Ara ọmọ náà sì ní nǹkan ní wà. Ṣùgbọ́n kò sí bá ṣe pariwo tó tí ìjọba máa gbègbèsẹ̀, ìjọba tó yẹ kó gbègbèsẹ̀ wípé gbogbo àwọn omíyalé tí máa ba títì jẹ́, tó jẹ́ wípé pàápàá jùlọ àwọn àdúgbò tó súnmọ́ kànáà, ewu ńlá ni tómi bá dé, omi yìí máa ń gbààyè ni. Ọlọ́run mọ́jà àríjà omi o. Omi yalé, omi burú, ohun tó ń pè ní flood. Àtàgbàlagbà kò sẹ́ni tí ò lè gbé lọ. Ẹ rí i pé ọmọ tó bọ́ sínú omi gan ìgbìyànjú ló ṣe, akíkanjú ọmọ sí ni tó fẹ́ dóòlà ẹ̀mí Joshua. Ó ń gan omi ti fẹ́ gbòǹ lọ. Omi òun máa gbàlagbà kò mọ ọmọ kékeré, kò mọ pé òun mọ̀ mí wẹ̀, torí n tó ń wà ní omi tí ń ṣẹ́jú sí yẹn kò sẹ́ni tó rí i. Ṣùgbọ́n ká tó gbọ́rọ̀ lẹ́nu ìyá Joshua, bó tiẹ̀ jẹ́ pé àtòmíjẹ́ àtẹkùn àtọ̀rọ̀ ló já pọ̀ mọ́ra wọn. Ìbànújẹ́ dorí àgbàkodò. Èmi lérò wípé ìjọba ó gbégbèsè báyìí, torí bí nǹkan láabi bá ti ṣẹlẹ̀, gbogbo ohun tíjọba máa ń ṣe náà ni pé wọ́n máa bá wọn kẹ́dùn, kán yá tètè bá wa tọ́jú ìyá yìí, torí ìbọn yẹn ń sọ̀rọ̀ yìí kó mọ́ bọ́ sí nǹkan, kó mọ́ bọ́ sódì o. Ṣùgbọ́n mo wá bẹ gbẹ̀yìn abiyamọ tẹ̀ ń wo fọ́nrán yìí, bẹ́ẹ̀ bá ṣe ń wò ó, ẹ mọ̀ bá ń fi àdúrà ránṣẹ́ ń tá a ní nìyẹn tá a lè fún ìyá Joshua. Ẹ mọ̀ bá ń fi àdúrà ránṣẹ́ sí ìyá yìí nínú comment section. Lábúrò ò ní ṣẹlẹ̀ sí gbogbo wa.
Bàbá mi wà, mi ò rọ́pò mi. Bàbá wọn ti sá lọ. Látànà kò yọjú. Ẹ bá mi wá. Ẹ bá mi wá. Ọkọ mi. Àyà tí mo kà. Àwọn ìyá tó ń jẹ mí. Ìyìn Olúwa, ìyìn Olúwa dà, Joshua dà, ìyìn Olúwa dà, ìyìn Olúwa mi, ayé mi, ọlá mi, ọjọ́ ọ̀la mi, ọjọ́ àjíyà, ayé mi dà, ọkọ mi, ọkọ mi ni, ọkọ mi ni Joshua, ọkọ mi ni, ọkọ ológo ni. Ó máa ṣe common entrance, ó máa ṣe common entrance, ọmọ mi ò ní bá wọn ṣe common entrance. Àwọn tíṣà wọn ti wá, mo máa ń lọ sí parent meeting, mo máa ń lọ sí pàdé òbí, mo ń tọ́jú wọn, mi ò ń jìyà, ìdájí ni mò ń jáde, ìgbà tí mo rí ló lé mi, mi ò rówó lé, wọ́n tún gbà mí sọ́dọ̀ mi, ibi wọ́n ṣàánú mi ni, wọ́n ṣàánú mi níbí ni, wọ́n ṣàánú mi, wọ́n gbowó lé lọ́wọ́ mi, wọ́n ṣàánú mi ni, wọ́n gbowó lé, wọ́n ṣàánú mi ni, wọ́n ṣàánú mi. Ilé jóná, ilé jóná, mo ní ẹ́sẹ̀ǹsì. Olúwa, níbo lójú rẹ wà? Ká ní mo ṣe Ọlọ́run àwọn ọlọ́run o. Bàbá mi ò, inú àwẹ̀ ni mo wà lánàá, mi ò jẹ́ nǹkan kan, mo gbàwẹ̀ ní, mo gbàwẹ̀ ní, kò sóúnjẹ nínú mi fún ọgbọ́n ọmọ mi kú. Ẹ̀yin abiyamọ, ẹ̀yin èèyàn, ẹ Ẹ bá mi wọ́n ọmọ mi, ṣé mi nìkan ni mo gbàwẹ̀ lánàá? Ẹ wò bẹ́ẹ̀ ṣe pélé mi lórí. Ṣé mi nìkan ni? Ayé mi ni, ọlá mi ni, ọjọ́ ọ̀la mi. Kò ní bá wọn ṣe kọ́mọ̀nà. Mo fẹ́ bọ́ sí JS1, mo fẹ́ bọ́ sí JS1. Mo lọ sí school wọn last week. Mo ti rí orúkọ ẹ̀ nínú àwọn tó máa bá wọn ṣe. Mo rí fọ́tò wọn gbowó lọ́wọ́ mi ń bì, wọ́n ṣàánú mi ń bì báyìí, wọ́n gbowó lọ́wọ́ mi, wọ́n ṣàánú mi ni. Ìgbà tí lèmi jóná lọ ní kí wọ́n á mọ mánéjì wọn gbowó, wọ́n ṣàánú mi ìgbàlẹ̀ mi ìgbà ṣàánú mi, wọ́n ṣàánú mi mánéjì ibi tó jóná wà lọ́ọ̀kan yẹn, ibẹ̀ ni mò ń gbé tán.
Ẹ wọ rọra pariwo, wọ́n pọ̀rọ̀ lẹ́nu wọn ni. Ẹ rọra pariwo.
Ẹ ṣàánú mi, wọn gbowó lé lọ́wọ́ mi, wọ́n ṣàánú mi ń bì ní. Ilé tí mò ń gbé nìyẹn lọ́ọ̀kan yẹn, òun ló jóná yẹn. Olówó lọ́ọ̀kan, ilé tí mò ń gbé lọ́wọ́ lọ́ọ̀kan, ibẹ̀ yẹn ló jóná. Àwọn ní kí wọ́n máa mánéjì níbí nígbà tí mi rówó lé. Ọkọ náà dẹ̀ tún ti sá lọ. Wọ́n ti pakọ́ látànà, bàbá ọmọ mi kò yọjú. Ìyà ti jẹ mí, mi ní Sátidé, mi ní Sunday. Ọmọ ọmọ tí máa ń lọ ṣòru máa kó wọn dání. Mò ń jìyà mi fi tírẹ́dà ni mí, tírẹ́dà ni mí.
Iṣẹ́ wo lẹ́ ń ṣe? Iṣẹ́ wo lẹ́ ń ṣe? Ọjà ò lẹ́ ń tà?
Mo ń ta iron sponge, mo ń ta fruit.
Níbo?
Orí bíríìjì. Ní ẹgbẹ́ bíríìjì Mile 12, àwọn káì náà tún máa lé mi. Ìgbà tí wọ́n wá lé mi títí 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 lánàá, ìyá kan náà tún wá ń bọ̀. Ìyá yẹn wá ní kí n gbé ọjà mi. Mo ní màmá ẹ kọjá. Tó bá jẹ́ pé ìyá yẹn náà ló wà níbi ọ̀rọ̀ mi, Ọlọ́run á ṣe ìdájọ́ wọn torí pé mo lárúgbó, ẹsẹ̀ màmí ti wọ́, èmi ni mò ń tọ́jú wọn, èmi nìkan nìyá mi bí, èmi nìkan lóbìnrin. Àjọkẹ́ wà nílé, mo ti gbowó school lánàá, mo ní ká bá mi sọ 10,000 nú ẹ̀. Headmaster wọn ti pè mí. Ìyá mi, mi níyà, mi lẹ́nì kankan, kò sọ́kọ, kò sọ́kọ, kò sọ́kọ, mi lẹ́nì kankan. Wọ́n ṣàánú mi bí ni mi lẹ́mí lọ́kọ, mi lálẹ́, mi lálẹ́.
Ọmọ bo ni yín? Ọmọ bo ni yín?
Ọ̀yọ́ State, Lágẹ̀lú local government, Ìbàdàn.
Níbo lọ́yọ̀ọ́?
Ọ̀yọ́ State ni, Ọ̀yọ́ láti ṣẹ̀dé Ìbàdàn. Ọmọdé alápinni òòṣà, tẹ bá dọ̀yọ́, ọmọdé alápinni òòṣà ni mí. Ọ̀yọ́ làwọn bàbá mi tẹ̀dọ̀ sí.
Ìgbà wo lẹ bí ọmọ yẹn? Ó tọ́ ọdún mélòó?
Mo bí Joshua mi 2012 on the 7, on the 17 mo bí Joshua mi. Ọmọ mi ti lọ bí ọmọ mi ti pé 13 years. Ó fẹ́ ṣe
Èkélo náà ọmọ yín ni?
ìkejì ni Joshua Owólabí Praise ìyìn Olúwa, ayé mi, ọ̀la mi, ọjọ́ ọ̀la mi, ayé mi, ọ̀la mi, ìyá mi tí mo jẹ́, níbo ló wà? Joshua mi dà, ẹ bá mi wà, ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, ẹ gbà mí. Ìgbà tí mi rówó gbalé náà ni wọ́n ràn mí lọ́wọ́ níbí, kì í ṣe pé mo gbalé. Ẹ ṣàánú ayé mi, ìyà ò ní jẹ yín. Gbogbo abiyamọ tó dùn ẹ̀ ní fojú sunkún ọmọ, ẹ̀ ní fojú sunkún ọmọ o, ẹ̀ ní ṣiṣẹ́ lásán, ẹ̀ ní ṣe wàhálà lásán. Mi ò ní àlè o, mi ò lálè o, torí pé bí tí mo fẹ́ ká ọmọ mi lọ, mi tí mọ̀, mo dúró ti àwọn ọmọ mi kí n tọ́jú wọn.
Ipò wo kíláàsì wo ló wà nílé ìwé?
Ọmọ mi fẹ́ ṣe common entrance primary 6, ó fẹ́ bọ́ sí JS1. Mo lọ bẹ̀ ní last week.
Ta ló ń gbọ́ bùkátà ẹ̀?
Èmi ni mo ń ṣe gbogbo ẹ̀, èmi nìyá, èmi ni bàbá. Ọkọ ò yọjú, ó ti sá ló ti tẹ̀lé obìnrin lọ. Ọkọ ò yọjú, èmi ni ìyá, èmi ni bàbá, mo ń tọ́jú wọn. Mo ń tẹ́ bá ẹgbẹ́ wa ń bí, àdúrà gbé mi, mo ń tọ́jú.
Báwo lẹ ṣe gbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀ sí lánàá?
Ọjà ni mo wà lánàá. Ìgbà tí ẹni àwọn kan wá, wọ́n wá pè mí láti ilé mi ni mo fi ń bọ̀. Ẹ ṣàánú mi.
Ṣàánú mi, mo gbà tó mo ní tó bá ti mo ti kó aṣọ tó máa fi change lọ sí, ẹ bá mi bèrè lọ́wọ́ àwọn tó wà níbí tí máa bá wà pé kí tó wà bá mi lọ́jà, mo máa ń nà ni. Àwọn tá a jọ ń gbé wọ́n wà níbí báyìí, mo máa ń nà ni pé kí ló wá ṣe ń lé. Mo wá ti kó aṣọ tó fẹ́ wọ̀ lọ, tó fẹ́ wọ̀ tó bá dé, mo ti kó lọ sọ́jà àti bàtà, gbogbo ẹ̀ ni mo kó lọ sọ́jà wípé tó bá dé ó máa fi change, torí mo mọ̀ pọ́jọ́ ti máa pa, òtútù ti máa mọ́ ọmọ mi. Kò sóúnjẹ nínú ọmọ mi tó fi kú, ọmọ mi ò jẹun, òtútù mọ́ ọmọ mi tútù wá wọnú odò, òtútù mọ́ ọmọ mi, ọmọ mi ò jẹun. Èmi náà wà ní àwẹ̀ lánàá, ó tó wá pè mí pé ọmọ mi ti bọ́ sódò, wípé ọmọ mi ti kú, ọmọ mi fẹ́ ṣe common entrance. Ọmọ mi ò pẹ̀lú àwọn tíṣẹ̀ tí wá láàárọ̀ ẹ̀. Ó kú mi sísá Adépìtàn, àwọn náà kọ́ ní Perry six, àwọn headmaster gbogbo wọn ti wá, àwọn chairman school ayédèrè ló ń lọ. Ẹ jọ̀ọ́ ẹ bá mi wá tẹ̀jẹ́ fojú rí. Ẹ jọ̀ọ́, mo wá mánéjì ń bí ní ilé mi jóná ni, mo wá mánéjì ń bí ní, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi.
Níbo làwọn àbúrò ẹ̀ wà? Àtẹ̀gbọ́n ẹ̀.
Ẹ̀gbọ́n ló ní àdúrà gbé mi, ó wà níbí. Àdúrà
Nígbà bẹ́ẹ̀ ti gbọ́.
Ó gbọ́ látànà, kò wá, kò yọjú. Èmi náà ni mo ń ṣe bùkátà. Ìjọ ẹgbà mi, mi léèyàn, mi lẹ́nì kankan bí ẹjọ́. Àwọn tí wọ́n gbà mí náà làwọn èèyàn mi àtàwọn tó dúró tì mí yìí, àwọn tẹ́rí lọ́dọ̀ mi, àwọn èèyàn mi náà ní mi léèyàn. Ìyá ti jẹ mí gbé, mo ti fojú sunkún ọmọ. Àdúrà gbé mi, Joshua, àánú Olúwa pọ̀, ìyìn Olúwa, Praise, Àjọkẹ́. Mo ní ó tún ní obìnrin kan ṣoṣo tí mo ní. Ìgbà tí mo wòye pé mi lè ráyè tẹ̀gẹ̀, màmí ti darúgbó, wọn lè rìn mọ́, ọ̀dọ̀ màmá mi ló wà. Màá sẹ́ndì owó school. Mo ti pẹ́ headmaster wọn láàárọ̀ ẹ̀kan máa mi bẹ́ẹ̀ wípé kán má lé ọmọ mi yí obìnrin tó wà ní school, kán jọ pẹ̀gbọ́n rẹ̀ ló kú, pé màá sanwó iye tó máa fẹ́ gbà lọ hospital. Ẹ jọ̀ọ́ màá san, ẹ bá mi gbé. Ẹ jọ̀ọ́ ẹ̀yin èèyàn, ẹ má wò mí ràn, ẹ bá mi wá, ẹ bá mi wá ọkọ mi ni, ayé mi ni, ọjọ́ ọ̀la mi, ayé mi ni, ayé mi ni. Ẹ jọ̀ọ́, ìyà tí mo wá jẹ dà, níbo ni gbogbo ìyà tí mo jẹ, níbo ló wá já sí? Joshua! Yeah! Joshua! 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 Joshua mi o! Joshua mi o! Ìyìn Olúwa! Ìyìn Olúwa dà! Ìyìn Olúwa dà! Praise dà! Ìyá
Kò sí fìlà kan lọ fìlà kan. Fìlà báyìí.
Ìyá Báràkà, wọ́n jókòó sẹ́nu ọ̀nà bí.
Ẹ dúró, ẹ jẹ́ kí n fìlà rọ́bà pa.
Mo wá bá mi wá, mo wá yọjú sí mi. Ọjọ́ ọ̀la mi ni ayé mi.
Ẹ bá sọ̀rọ̀ ẹ.
Ayé mi ni ọjọ́ ọ̀la mi ni. Mo jìyà, mo jìyà púpọ̀.
Àwọn tó ṣẹlẹ̀ àti bẹ̀rù, irú ò ní ṣẹlẹ̀ mọ́, irú ò ní ṣẹlẹ̀ mọ́, irú ò ní ṣẹlẹ̀ mọ́.
Ìyà jẹ mí.
Ṣé ti rí i, àwa gbogbo wa náà mọ̀, kò sẹ́ni tí ó lè ṣe, kò sẹ́ni tó lè ṣe.
Mo fẹ́ ṣe Kò ní bá wọn pẹ̀lú àwọn tó máa ṣe common entrance.
Lágbára lágbára Àwọn tó kù àsọjọ́ fún yín, àwọn tó kù àsọjọ́, àwọn tó kù àsọjọ́, ẹ ní lùkù ọmọ mọ́, ẹ ní lùkù ọmọ mọ́.
Mo ti lọ wo orúkọ ẹ̀, fọ́tò ẹ̀ wà ń bẹ̀. Bá tèmi jẹ́, inú mi máa ń dùn sí wọn.
Àjẹmọ́nú ẹ̀ làwọn tó máa jẹ.
Àmín, àmín, àmín. Pọ̀ tọ́jú orí mi lọ.
Àti pé bàbá ẹ̀ náà, bàbá ẹ̀ dẹ̀ tí náà máa yọjú sí i. Tó níbi tó ń wà jù, má bara jẹ́ gbọ́, má bara jẹ́ gbọ́.
Ọ̀rọ̀ ọmọ mi.
Àní rírú ẹ̀ mọ́, àní rírú ẹ̀ mọ́.
Joshua tèmi, ọjọ́ ọ̀la mi. Wọ́n ti pa ọmọ ológo mọ́ mi lọ́wọ́.
Wọ́n fìyà jẹ mí, ó ti pa wọn lógo. Wọ́n jẹ́ kí n jèrè iṣẹ́ mi, wọ́n jẹ́ kí n jèrè ọmọ mi. Ah, mo jìyà. Ìgbà tí mo fẹ́ bí Joshua, mo kọ́kọ́ kí glove sọ́wọ́, wọ́n examine mi. Ẹ̀jẹ̀ wà níbi glove, ọmọ òwúwa. Mo gbàdúrà pé Olúwa má jẹ́ rógun operation. Ìgbà tí wọ́n wá yọ glove, ẹ̀jẹ̀ bá glove jáde. Ìgbà tó wá di ọ̀sẹ̀ kejì, ọmọ mi wá wá. Ọmọ mi ó fine. Ọmọ mi ọmọ pupa ni. Ọmọ pupa ni. Ṣùgbọ́n bàbá ẹ̀ dúdú, ẹ̀gbọ́n bàbá ẹ̀ kan ló jọ. Ọmọ mi fine, ẹjọ́. Ọmọ mi ọjọ́ ọ̀la mi, president mi lọ́la ni, dókítà mi lọ́la ni. Ó sọ yìí pé iṣẹ́ pilot lòun fẹ́ ṣe. Tóun bá ti ka school tán, ó lóun fẹ́ ṣe pilot. Mo ti gba tíṣà fún torí kó lè ṣe common entrance. Àwọn ibi tó gbèwé sí, tó gbé school bag sí, ìgbà tí ò rí níbi tí mo máa ń kiri lọ. Àwọn èèyàn àwọn àti bá wọ́n gbé e lọ. Mo wá lọ ra uniform mi, mo rán fún un. Ìgbà tí mo rán uniform mi fún un, mo wá lọ sí school wọn last week. Mo wá ní mo fẹ́ ra school bag. Headmistress wọn náà ti wá, wọ́n ti wá láàárọ̀ yìí. Wọ́n láwọn rí mi pé mo wá béèrè school bag. Mo dẹ̀ ra ìwé. Mo wá níwèé tó kù àti reading book ẹ̀rù tó máa fẹ́ lò. Mo máa rà á, mo dẹ̀ máa sanwó common entrance. Torí wọn náà ni ò jẹun kó wọn kalẹ̀ pé kí n lọ lọ́kọ mi. Àìmọye ọkùnrin ló ń pè mí tó ń fowó tàn mí. Ṣùgbọ́n mo wò pé mi lè kó àwọn ọmọ mi lẹ̀. Ìyà tó ń jẹ mí kó má jẹ mí tọmọtọmọ. Káwọn ọmọ mi náà jẹ́ èèyàn kan lè tọ́jú mi lọ́la. Mi ò wọ́kọ, mi ò yàlè o. Mi ò mọ bó ṣe ń yàlè o. Àwọn ọmọ yìí náà ni mò ń, ìyá wọn náà ni mò ń jẹ. Kò wá tó yẹ kó rí báyìí fún mi o. Kò yẹ kó tún rí báyìí fún mi. Joshua mi dá. Ẹ jọ̀ọ́, ẹ gbà mí. Ẹ̀yin aráyé, ẹ jọ̀ọ́. Ẹ̀yin abiyamọ lẹ dúró yìí. Ẹ bá mi, ẹ mú mi lọ síbi tó ẹ bá mi yọ̀, má sanwó hospital. Ẹ jọ̀ọ́, máa wówó, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ah, ìyà ti jẹ mí. Ẹlẹ́dàá mi ò, ẹ má pe tèmi níyà. Praise yín Olúwa. Owó la bí, ẹ jọ̀ọ́. Owó la bí, ẹ jọ̀ọ́. Ìyìn Olúwa dà, ọlá mi dà, ayé mi dà, ẹni bí ọkàn mi dà, ìfẹ́ mi, ọkọ mi, Joshua mi, adé mi, ògo mi, ọlá mi, ayé mi, ògo mi dà, ayé mi dà, ẹ bá mi wá, ayé mi dà, ẹ̀mí mímọ́ o, ìyà ti jẹ mí, Ọlọ́run o, ìyà ti jẹ mí, Olúwa, mo gbàwẹ̀ lánàá, ó sì farapamọ́ jẹ mí níyà. Ó sì.